الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. إنا نبرأ من الثقة إلا لك، ومن العمل إلا فيك، ومن التسليم إلا لك، ومن التفويض إلا إليك، ومن التوكل إلا عليك، ومن الصبر إلا على بابك، ومن الذل إلا في طاعتك، ومن الرجاء إلا فيما يديك الكريمتين، ومن الرهبة إلا لجلالك العظيم. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ààrẹ nìkan gbọ́kànlé bí kìí bá ṣe ọba Allah. Kò sẹ́nìkan tá a darí ìran kan wa sọ́dọ̀ rẹ̀ bí kìí bá ṣe Allah. Ìjuwọ́jusẹ̀ wa lẹ̀, kò sẹ́nìkan tá a ṣe é fún bí kìí bá ṣe Allah. Àgbáralé ẹnìkan bí kìí bá ṣe Allah. Sùúrù wa ṣíṣe lérí ẹ̀sìn kàbí lérí ọ̀rọ̀ ayé, àkọ́kọ́ rẹ̀ lọ́dọ̀ ẹnìkan bí kìí bá ṣe ẹ̀kọ́ tọ́lọ́hun fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ìgbé kọ́kọ́ wa. Ìyẹpẹrẹ wa, a ní yẹpẹrẹ ara wa fún èèyàn kan bí kìí bá ṣe Allah. A Ọlọ́run o, àwa tẹ́wọ́ wa méjèèjì síwájú rẹ, a fi ń rá bàbà síwájú rẹ, a fi ń tọrọ gbogbo ohun tá a fẹ́ lọ́dọ̀ rẹ. Ọlọ́run wa bẹ́ẹ̀ ni, ìdààmú ó kéré ni, ó tóbi ni, Ọlọ́run má jẹ́ ó tọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa. Allahumma àmín. Àwa dúpẹ́ lọ́dọ̀ rẹ Ọlọ́run. O Rabbi lakal hamdul azimu li zatik, hamdan wa laysa li wahidin illak. In lam takun ayni taraka fa innani fi kulli shay'in astabinu ulak. Ya ayyuhal insanu mahlan ma ladhi billahi jalla jalaluhu agrak. Allahu akbar. Ọlọ́run, ìwọ la dúpẹ́ fún. A dojú ọpẹ́ wa sọ́dọ̀ rẹ. Gbogbo ọpẹ́, gbogbo ẹ̀yìn tí ìwọ Ọlọ́run ọba ní í ṣe. Kò wá sẹ́nìkan tọ́pẹ́ tọ́ sí bí kì bá ṣe ìwọ Ọlọ́run. A Ọlọ́run o, in lam takun ayni taraka fa innani fi kulli shay'in astabinu ulak. Ọlọ́run, kódà bójú mi méjèèjì yìí bí ó bá rí ọ, torí ètò pé kójú wa kó rí Ọlọ́run, Ọlọ́run ò ṣètò ní fún wa. Bójú mi méjèèjì yìí ó bá rí wọ Ọlọ́run, Ọlọ́run o, látara gbogbo nǹkan tó ń ṣe, látara gbogbo ohun tó dá, Látara gbogbo ìṣẹ̀lẹ̀, astabinu ulak, látara gbogbo àwọn nǹkan yìí ni mo ti máa ń rí títóbi rẹ̀, ni mo ti máa ń rí ọlá rẹ̀. Allahu akbar. Gbogbo àwọn èèyàn látòkè délẹ̀, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí ni ohun tó kó ẹ̀tànjẹ bá wa nípa sísin Ọlọ́run? Kí ni ohun tó kó ẹ̀tànjẹ bá wa nípa ìmáa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó péye? Kí ni ohun tó kó ẹ̀tànjẹ bá wa nípa ìmáa rábàbà síwájú Ọlọ́run, ìmáa fẹjọ́ wa sùn Ọlọ́run, ìmáa tọrọ gbogbo ohun tá a bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Kí ló kó ẹ̀tànjẹ bá wa débẹ̀? A jẹ́rìí pé kò sọ́ba kan tá a máa ń sìn lẹ́yìn Ọlọ́run Allah. Àwa jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, a gbà pé ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run rán níṣẹ́ sí gbogbo ayé yányányá. Ànábì sì jíṣẹ́ ní ó jẹ́ lájẹ́ pé ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́ ẹ̀jẹ̀ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó àwa dúpẹ́ lọ́dọ̀ àwọn olóore, àwọn bàbá wa Elhaj Abdulrazak Saifuddin Àríkọ́ṣe, ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ àdínní. Àwọn bàbá wa Elhaji Musa Saifuddin Àríkọ́ṣe, ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ àdínní. Ọlọ́run já bá níbi tó ti lérè. Àwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe látòkè délẹ̀ wọn, Ọlọ́run dákun, má jẹ́ kó wá aburú ọkàn wọn o, má jẹ́ kó kàn wọ́n, má jẹ́ ó kan dúkìá wọn. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Àwa kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá, ẹ kú iṣẹ́ àdínì. Ọlọ́run já bá a níbi tó ti lérè. Àwọn àfáà wa àgbà, Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run kó bá ṣe dáadáa fún wọn. Àlùbáríkà tó pọ̀, Ọlọ́run bá wa fi sínú iṣẹ́ ṣe wọn. Àlàáfíà tó péye, Ọlọ́run dákun bá wa jogún rẹ̀ fún wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó astaftihu muhadarati bima kana Ibn Jawzi rahimahullahu rahmatan wasi'a yunaji bihi rabbahu, aqul: ilahi la tu'azzib lisanan yukhbiru ank ولا عينا تنظر إلى علوم تدل عليك ولا يدا تكتب حديث رسولك فبعزتك لا تدخلني النار. الله أكبر. Jama, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àfáà wa àgbà ní Ibn Jawzi, ní gbogbo ìgbà tí bàbá yìí tó bá fẹ́ képe Ọlọ́run, gbogbo ìgbà tó bá fẹ́ tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ìgbà tí bá ń rá bàbá síwájú Ọlọ́run, bàbá yìí ní gbólóhùn kan tí máa ń wí. Gbólóhùn ní lèmi náà ń fi bẹ̀rẹ̀ wá sí mi tàárọ̀ yìí. Bàbá máa ní: ìláhí, Ọlọ́run ọba mi ò, la tu'azzib lisanan yukhbiru ank. Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni, ahọ́n tó ṣe pé ń fún ìró nípa rẹ̀, ahọ́n tá a fi ń sọ̀rọ̀ rẹ̀ fáwọn èèyàn, ahọ́n tá a fi ń ṣe wáàsí táwọn èèyàn ń gbọ́, ha, ahọ́n tá a fi ń ké alukur'ani, ahọ́n tá a fi ń ka hadisi, Ọlọ́run o, la tu'azzib lisanan yukhbiru ank. Ahọ́n ni, Ọlọ́run dákun, má jẹ́ kí ìyà ó tọ́ sáhọ́n ni. Ọlọ́run má fi ìyà já hàn ní láíláí. Gbogbo ìjẹ́ àfa tọ́lọ́run ṣètò pé ká máa wá lo díẹ̀díẹ̀ tá a ní nínú ìmọ̀, ká máa wá lò ó lérí Sunna TV Yorùbá, ahọ́n tá a fi ń ké alukur'ani, ahọ́n tá a fi ń ké hadisi, ahọ́n tá a fi ń ṣe wáàsí fáwọn èèyàn, Ọlọ́run dákun, má jẹ́ ká hàn ní, má jẹ́ ká hàn ní ó jìyà níwájú Ọlọ́run. Ọlọ́run má fìyà já hàn ní. Wala aynan tanzuru ila ulumin tadullu alayk. Kódà ojú tá a fi ń wo tírà, Ojú tá a fi ń wo àwọn ìmọ̀, ìmọ̀ tó ṣe pé ìmọ̀ ní ń tọ́ka sí ìmọ̀ jẹ́ sí ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run. Ọlọ́run dákun, ojú ní má jẹ́ kí ìyà ó tọ́ sí i láíláí. Ojú wa, Ọlọ́run má jẹ́ ó wò bíàbíà. Wala yaddan yaktubu hadisa rabbik, hadisa rasulik. Ọlọ́run o, kódà ọwọ́ tá a fi ń kọ hadisa nabi, Ọlọ́run dákun, má jẹ́ kí ọwọ́ ní, má jẹ́ kí ìyà ó tọ́ sí. Ọlọ́run o, mo wá bẹ̀ẹ́ ni, bó o ṣe tó lọ́dọ̀ ara rẹ̀, a fi bẹ̀ẹ́. La tudkhilni nar. Ọlọ́run dákun, má jẹ́ á wọ náà. Ọlọ́run dákun, má jẹ́ ń wọ náà. Gbogbo àwọn àfáà láyé, Ọlọ́run dákun, má jẹ́ á wọ náà. Gbogbo ẹ̀yin náà tọ́lọ́run kádàrá pé kẹ́ ẹ máa wò mí lákòókò ọ̀wọ̀ yìí, Ọlọ́run dákun, má jẹ́ kí iná tọ́ sí wa. Ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó, ihun tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lé lérí láàárọ̀ yìí, a dúpẹ́ pípọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Àfáà wa àgbà ní Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Ọlọ́run jẹ́ ó dáa fún wọn. Torí gbogbo ètò lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan tá a wá ń ṣe ń bí, àwọn nìkan ni wọ́n ń jókòó, ni wọ́n ń to ètò ni. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Lénìí, wọ́n ní ká bára wa sọ̀rọ̀ lérí gbólóhùn kan: likullin darajatun mimma amilu. Likullin darajatun mimma amilu. Oníkálukú ẹnìkọ̀ọ̀kan wa la ní ipò níwájú Ọlọ́run. Ipò ní mimma amilu, lérí iṣẹ́ tẹ́nìkọ̀ọ̀kan wa bá ṣe ni o. Jama, gbólóhùn yìí nínú Al-Qur'ani, àyè ọ̀tọ̀ọ̀tọ̀ méjì náà ni gbólóhùn yìí ti ń bẹ nínú Al-Qur'ani. Tá a bá lọ nú Suratul Ahqaf, aya 19, gbólóhùn yìí ń bẹ ńbẹ̀. Tá a bá lọ nú Suratul An'am, aya 132, a bá gbólóhùn yìí ń bẹ. Tó, a wá yẹ gbólóhùn yìí wò láàrin ara wa. A wo ohun táwọn àfáà sọ fún wa nípa gbólóhùn yìí, a wá kẹ́kọ̀ọ́ látara rẹ̀. Jama, ṣùgbọ́n ṣáájú, òṣùwọ̀n kan bẹ kàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì bá wa sọ ojúlówó ọ̀rọ̀ kan tó ṣe pé mo fẹ́ ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lénìí, ká bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ànábì ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé man batta'a bihi amaluhu lam yusri' bihi nasabuhu. Man batta'a bihi amaluhu lam yusri' bihi nasabuhu. Allahu akbar. Jama, gbólóhùn ni òṣùwọ̀n ilé ayé ni. Ànábì fi ń yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹni yòówù tó ṣe pé iṣẹ́ ọwọ́ rẹ̀ bá fà sẹ́yìn, lam yusri' bihi nasabuhu, inú ẹbí kan ni mo ti jáde, kàbí ìlú kan ni wọ́n ti bí mi, ilé kan ni wọ́n ti bí mi, àwọn èèyàn pàtàkì làwọn òbí wa. Ànábì ní gbogbo nǹkan ní kò lè tì í síwájú o. Bí iṣẹ́ ọwọ́ rẹ láyé ń bí tó bá fà ọ́ sẹ́yìn, ìlú kan ni wọ́n ti bí mi, inú ẹbí kan mo ti jáde, kàbí àfáà ni, ilé àfáà làwa ti jáde, àfáà ni bàbá wa, kàbí ìlú wa ìlú mọ́ ni. Ànábì ní gbogbo àwọn nǹkan ní kò lè tì ẹ́ síwájú. Òṣùwọ̀n ilé ayé nìyẹn, jàmá. Man batta'a bihi amaluhu. Bí iṣẹ́ rẹ bá fà ẹ́ sẹ́yìn, bọ́ ọ bá ṣiṣẹ́ dáadáa tó fi rí ipò, tó fi rí wájú lọ, tó fi lè lọ wájú, Ànábì ní má rò pé ibi tí wọ́n ti bí ọ, kàbá àwọn tí wọ́n bí ọ, kàbínú ẹbí tó ti jáde, má rò pé àwọn nǹkan ní lè fà ọ́ síwájú. Jàmá, òṣùwọ̀n ilé ayé nìyẹn.
Ẹ wá jẹ́ ká wá padà sínú Àlùkùránì. Áyà tí a kọ ibi tá a kọ́kọ́ lọ láàárọ̀ yìí, òun náà ni inú Suratul Ahqaf, áyà 19. Ọlọ́run ní walikullin darajatun mimma amilu waliyuwaffiyahum a'malahum wa hum la yuzlamun. Likullin darajatun mimma amilu. Ọlọ́run ní oníkálukú ní ó ní ipò tó ga lọ́dọ̀ Ọlọ́run. Mimma amilu, látara iṣẹ́ tó o bá ṣe ni o, látara iṣẹ́ tó ní kálukú wa bá ṣe láàfin ní ipò lọ́dọ̀ Ọlọ́run. Ibn Abbas, ọ̀kan nínú àwọn sahaba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun fi ń yé wa pé gbólóhùn máa ti ń bẹ́ńbẹ́ mimma amilu máa ní, ó ní yuridu man sabaqa ila al-Islam fahuwa afdalu mimman takhallafa anhu walau bisa'a. Ó ní ohun tí máà ní ti ń júwe fún wa ni pé ẹni tó tètè gba Islam, ẹni tó yára gba Ìsìláàmù, ẹni ìní ní ọlá lọ́dọ̀ Ọlọ́run ju ẹni tí kò yára gbà á lọ, ẹni tó lọ́ra láti gbà á. Kódà tó bá ṣe pé àsìkò díẹ̀ kan, kódà kó jẹ́ pé wákàtí kan lásán ló fi gba Ìsìláàmù ṣáájú ẹnìkan, ó ní ọlá lọ́dọ̀ Ọlọ́run ju ẹni ìní lọ tó bá ṣe Ìsìláàmù ní dáadáa. Jama, ọ̀kan nínú àwọn àfáà, wọ́n fi ń yé wa nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní likullin fadailu bi a'malihim fayuwaffihimullahu jaza'an a'malihim. Ó ní oníkálukú ẹnì kọ̀ọ̀kan wa la ní ọlá lára aṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan wa ń ṣe tó Ọlọ́run ó sì pé ẹ̀san fóníkálukú wa. Gbogbo iṣẹ́ tó o bá ṣe, ó gba ẹ̀san rẹ̀ ní pípé lọ́dọ̀ Ọlọ́run. Jama, iṣẹ́ èyíkéyìí tó ní kálukú bá ṣe, ó gbẹ̀san rẹ̀ ní pípé lọ́dọ̀ Ọlọ́run. Tó o bá ṣe dáadáa, ó gbẹ̀san rẹ̀ ní pípé lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ ọ bá ṣàìdá, ó gbẹ̀san rẹ̀ ní pípé lọ́dọ̀ Ọlọ́run. Tó oníkálukú wa, ìhun tọ́lọ̀ wọn bá míìnì pẹ̀lú gbólóhùn oníkálukú níbí ni pé mùmíní ni ẹ́ ni tàbí kèfèrí ni ẹ́. Tó o bá jẹ́ mùmíní, tó o ṣiṣẹ́ rẹ dáadáa, tó o ṣe Ìsìláàmù rẹ dáadáa, tó o lo ìmánì rẹ bó ṣe dáa, bó ṣe yẹ, bó ṣe tọ́, ó gbẹ̀san rẹ̀ níwájú Ọlọ́run ní pípé. Bákan náà, ìwọ tó o bá jẹ́ kèfèrí, wọ́n wí fún ọ, ọlọ́ọ̀gbà, ó wá dúró ní dúró kèfèrí rẹ, gbogbo wa bú ọwọ́ rẹ lọ́wà, ó wá ń ṣe bẹ́ẹ̀ lọ sáà. Alukurani ní likullin darajatun mimma amilu. Máa ṣe lọ, ọ padà gba ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Máa ṣe lọ, wọn náà ó nípò, ó nípò látara iṣẹ́ tó ń ṣe ní lọ́dọ̀ Ọlọ́run. Jama, gbólóhùn darajat, ipò ńláńlá, manazil wa maratibu indallahi yawm alqiyama bi a'malihim fayujazihim alayha. Àwọn ipò ńláńlá ni, àwọn àyè ńláńlá lọ́dọ̀ Ọlọ́run tó ṣe pé tó bá dijọ́ àgbéǹde alkiyama, Ọlọ́run ó fi san oníkálukú lẹ́san lérí iṣẹ́ tẹ́nìkọ̀ọ̀kan wa bá ṣe. Bọ́ ọ bá ṣe dáadáa, ó bá. Bọ́ ọ bá ṣe kan yòókù, ó bá. Àfáà wa Ibn Zayd, àwọn ni wọ́n wá ṣàlàyé nǹkan tí ń jẹ́ darajat, wọ́n ṣàlàyé rẹ̀ fún wa dáadáa. Wọ́n ní ohun tí ń jẹ́ darajat, wọ́n ní dúrújù ahli nar tazhabu sufla wa dúrújù ahli janna tazhabu ulwa. Lóòótọ́ oníkálukú ní ó nípò lọ́dọ̀ Ọlọ́run láwọn ipò ńláńlá. Bọ́ ọ bá ṣe ṣe bẹ́ẹ̀ nípò rẹ̀ ó ṣe tó. Bàbá yìí wá ta wá lólobó pé ipò àwọn ará àwọn ọmọ àlìjánà ó yàtọ̀ sípò àwọn ọmọ náà o. Bàbá ní fi wá ń yé wa pé Ipò àwọn ọmọ náà tẹ̀sáàbù súfúlá, ipò tiwọn, àwọn máa tẹ̀rì ni o, wọ́n máa lọlẹ̀ ni. Ọmọ náà ipò rẹ̀ yóò máa jìndò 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 sínú náà ni o. Ṣùgbọ́n ọmọ àlìjẹ́nà ipò rẹ̀ tẹ̀sáàbù olùwà, òun ó máa ga ni nínú àlìjẹ́nà, yóò máa kúrò nínú àlìjẹ́nà kan bọ́ sínú omi, yóò máa kúrò nínú ọ̀kan bọ́ sínú omi, yóò máa kúrò nínú ọ̀kan bọ́ sínú omi. Ọmọ náà máa jìndò nínú náà ni. Ọmọ àlìjẹ́nà ó sì máa wá dàgbà nínú àlìjẹ́nà, yóò máa ga ni. Ọlọ́run kó ṣe wá lọ́mọ àlìjẹ́nà, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Jama, gbogbo àwọn ọ̀rọ̀ yìí látòkè délẹ̀, á rí i pé ọ̀nà méjì náà la pín sí: fariqul janna, ìjọ àlìjẹ́nà, wa fariqu sa'ir, ìjọ náà. Ìjọ méjèèjì yìí, maratibu hasba amalihim, oníkálukú ni ó ní ipò látara aṣẹ́ tó ní kálukú wọn bá ṣe. Bọ́ ọ bá ṣiṣẹ́ àlìjẹ́nà, ó wà àlìjẹ́nà, ó tún nípò nínú àlìjẹ́nà. Bọ́ ọ bá wá ṣiṣẹ́ ẹ̀ná, ó wà àlìjẹ́nà tán, kódà ó tún nípò láwọn ipò tó ga nínú iná. Ọlọ́run má ṣe wá lọ́mọ aná, ọlá àti tóbi lọ́dọ̀ Ọlọ́run. Àfáàfi wá ń yé wa pé maratibu ahli nar darajatun sàfìlà. Ó ní ipò àwọn ọmọ ná, ipò wọn, ipò tí ó máa lọ lẹ̀ ní o, àwọn kì í ga o, wọ́n á máa jìndò sínú náà ní o. Ọlọ́run ó máa wá san wọ́n lẹ́san lérí ìwà wọn tí wọ́n hù, lérí iṣẹ́ wọn tí wọ́n gbélé ayé ṣe. Ọlọ́run ó máa san wọ́n lẹ́san rẹ̀. Bákan náà, ọmọ àlìjẹ́nà, ipò tiẹ̀ náà ipò tó ga ni, Ọlọ́run ó sì máa san lẹ́san ńláńlá nínú àlìjẹ́nà. Wahum la yuzlamun, la yuzlamuna yawmal qiyama binaqsi hasanatihim wala biziyadati sayyiatihim. Ọlọ́run ní tó bá dijọ́ àgbéǹde alkiyama, òun Ọlọ́run òun ò ní ṣàbòsí ẹnìkan. Ọlọ́run ò ní ṣàbòsí, Ọlọ́run ò ní ṣàbòsí wa. Ọlọ́run ní òun ò ní ṣàbòsí binaqsi hasanatihim, nípa ọmọ àlìjẹ́nà kóun wá dí dáadáa wọn kù níjọ́ náà. Ọlọ́run ní láyé òun ò ní ṣàbòsí, bọ́ ọ bá ṣe ṣe bẹ́ẹ̀ lọ́ọ́ bá. Bákan náà, wala bi ziyadati sayyiatihim, àkàwá ní ọmọ aná ọwọ́ àdìjọ́ àgbéjà kìyàmà, Ọlọ́run wa ní ọ̀dà á tún fi kún iṣẹ́ bú wọn. Ọlọ́run náà ò ní ṣe bẹ́ẹ̀, Ọlọ́run náà ò ní ṣe bẹ́ẹ̀, òun kì í ṣe ọba alábòsí. Ọlọ́run náà ò ní ṣàbòsí ẹnìkan tó bá dìjọ́ náà. Jàmá, bá a bá wà lọ́nú Suratul An'am aya 132, Ọlọ́run fi ń yé wa níbẹ̀ pé walikullin darajatun mimma amilu wa ma rabbuka bighafilin amma ya'malun. Sadaqallahu al-azim. Ọlọ́run ní oníkálukú yín lẹ́ni ipò lọ́dọ̀ Ọlọ́run bima amilu, látara aṣẹ́tẹ́nì kọ̀ọ̀kan yín bá ṣe. Ọlọ́run ní òun Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ bá ṣe nì, kò sí tí ò yé òun bẹ́ẹ̀, kò síṣẹ́ tẹ́ ẹ ṣe tó pamọ́ fún òun Ọlọ́run. Ọlọ́run ní òun ọ̀fọ́nú fọ́ra látara iṣẹ́ tẹ́ ń ṣe, gbogbo nǹkan tẹ́ ń ṣe lọ́hàn sóhun Ọlọ́run ọba ní gedengbe, kò sí nǹkan kan tó pamọ́ sóhun Ọlọ́run ọba níbẹ̀. Jama, áyà yìí, àlàyé rẹ̀ ni pé inna darajat inama hiya ala hasabil a'mal wa likulli minal mukallifin jinnan kanu aw ins darajatun ay manadhilu wa maratibu mimma amilu. Allah. Jama, oníkálukú ló ní ó ní ipò tó ga lọ́dọ̀ Ọlọ́run látara iṣẹ́ tó ní kálukú bá ṣe. Tó gbogbo ẹni tó bá ti wá di mukallaf, ẹni tá a fi iṣẹ́ rán, ẹni tá a sọ iṣẹ́, tá a sọ ìsìláàmù, tá a sọ di ọ̀ranyàn lélẹ́rí pé kó ṣe, ọba àwa jẹ́ èèyàn kàbí kó jẹ́ àlùjànnú, bọ́ ọba ṣe tó bá dáa, ó nípò tó ga lọ́dọ̀ Ọlọ́run.
Tó o bá ṣe tó bá kù díẹ̀, ipò ó kù díẹ̀ náà ló ní lọ́dọ̀ Ọlọ́run. Tó bọ́ ọ bá ṣe tó jẹ́ ń gbéṣẹ́ dáadáa ló ṣe, bíṣẹ́ ní bá sọ ẹ́ dọmọ àlìjẹ́nà, ó tún nípò nínú àlìjẹ́nà. Bọ́ ọ bá wá ṣe tó fi takò tọ́lọ́run, tó fi takò tànẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo iṣẹ́ tó o bá ṣe nì, tíṣẹ́ ní bá sọ ẹ́ dọmọ aná, bọ́ ọ bá wọnú iná tán, ó tún nípò nínú iná. Ọlọ́run má ṣe wá lọ́mọ aná. Ọlọ́run má ṣe wá lọ́mọ aná. Jama, àwọn àfáà fi ń yé wa pé min amalihim as-saliha salihatan kanat am sayyi'a. Iṣẹ́ yòówù tó bá ṣe, ìbáà jẹ́ dáadáa, ìbáà jẹ́ kan yòókù, ipò ń bẹ lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run ọbọ̀ san. Tó àwọn àfáà fi wáyé wa pé aljaza'u min jinsil amal, aljaza'u min jinsil amal. Iṣẹ́ tó o bá ṣe, ẹ̀san rẹ̀ náà ló gbà. Ẹ̀san ìmọ̀ ń dọ́gba pẹ̀lú iṣẹ́ ni. Ọlọ́run ọba kì í ṣọba alábòsí. Tó o bá ṣe tó bá pọ̀, ó rẹ̀ san tó pọ̀ wájú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ló sì fi ní ipò tó o bá wọnú àlìjẹ́nnà. Tó o bá sì ṣe tó pọ̀ náà sídàkejì, bọ́ ọ bá wá di ọmọ náà o, ó tún wá ní ipò nínú náà. Ọlọ́run dákun má ṣe wá lọ́mọ náà o. Ọlá la hawla wala quwwata illa billahi al-ali al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀ nípa gbólóhùn inna likullin darajatun mimma amilu, gbólóhùn ni náà láyẹn nàná fúnra wa látẹ̀ẹ̀kan. Tó àwọn àfáà fi yé wa nínú ọ̀rọ̀ wọn pé innal jannata darajatun bihasabil iqsari minas salihat wajtinabi sayyi'at. Àwọn àfáà fi yé wa pé àlìjánà tá a rí nì, àwọn ipò tún ń bẹ nínú àlìjánà lọ́kọ̀ọ̀kan láwọn ààyè tọ́ga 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 ń bẹ nínú àlìjánà. Bọ́ ọ bá ṣe wá, bí iṣẹ́ rere rẹ bá ṣe pọ̀ sí, bẹ́ẹ̀ ló ṣe nípò nínú àlìjánà. Bọ́ ọ bá ṣe jìnnà síṣẹ́ bú, bẹ́ẹ̀ náà ló fi ní ipò nínú àlìjánà. Àwọn àfáà fi wá yé wa nínú ọ̀rọ̀ wọn pé wa afdalu tilka darajat hiya al-firdaus al-a'la. Ipò tó wá ga jù nínú àlìjánà, òun náà ni al-firdaus. Al-firdaus òun ló ga jù nínú àlìjánà. Àlìjánà, àwọn ipò ń bẹ ńbẹ̀ lóríṣiríṣi lóríṣiríṣi lóríṣiríṣi, ṣùgbọ́n ipò tó ga jù nínú àlìjánà òun náà ni al-firdaus. Àwọn àfáà fi wá ń yé wa pé faman arada sukna hadhihi darajati al-ulya falyastami ila sifati sakiniha. Gbogbo ẹni yòówù tó bá wá fẹ́ láti dé ipò ní, láti jẹ́ ọmọ aljannatul firdaus, a jẹ́ pé ẹni ìní kó farabalẹ̀ kó gbọ́ ìròyìn àwọn tí wọ́n, àwọn tọ́lọ́run bá jẹ́ kí wọ́n dé ipò ní lẹ́yìn ìgbà tí wọ́n bá wọnú àlìjẹ́nà. Bí èèyàn bá fẹ́ wá gbọ́, bí èèyàn bá fẹ́ mọ ìròyìn àwọn tó ṣe pé lẹ́yìn ìgbà tí wọ́n bá wọnú àlìjẹ́nà tán, Ọlọ́run wọn wá ní kí wọ́n ga nípò, kípò wọn ga débi pé kí wọ́n máa bẹ nínú Firdaus, ipò tó ga ju gbogbo ipò lọ nínú àlìjẹ́nnà. Bí èèyàn bá fẹ́ gbọ́ ìròyìn àwọn ẹni nì, kó lọ nú Al-Qur'ani, kó lọ nú Suratul Mu'minun, láti áyà 1 títí fi dé áyà 11, láti áyà 1 fi dé áyà 11. Ọlọ́run ọba ròyìn àwọn tí wọ́n ní ipò Firdaus nínú àlìjẹ́nnà, àwọn tó ṣe pé nígbà tí wọ́n bá wọnú àlìjẹ́nnà tán, wọ́n máa wá ga nípò, wọ́n máa ga nípò, wọ́n ga nípò débi pé wọ́n bá ipò wọn. Ọlọ́run wá sọ wọ́n di ọmọ aljannatul Firdaus. Ọlọ́run ọba ròyìn wọn fún wa nínú Al-Qur'ani, nínú Suratul Mu'minuna. Ọlọ́run ọba fi ń yé wa pé qad aflaha al-mu'minun, qad aflaha al-mu'minun. Ọlọ́run ní àwọn mùmìnì, àwọn mà ti ṣoríire o, àwọn mùmìnì wọ́n mà ti yè o, àwọn mùmìnì mà ti jèrè o. Ọlọ́run wá ń ròyìn wọn. Ọlọ́run fẹ́ wá ṣe náṣúrù àyà ní fún wa. Ọlọ́run ní alladhina hum fi salatihim khashi'un. Àwọn wo ni? Àwọn tó ṣe pé fi salatihim khashi'una, àwọn tí wọ́n máa ń páyà Ọlọ́run nígbà tí wọ́n bá ń kírun, tí wọ́n bá wà nínú oorun, wọ́n máa ń kírun wọn tìpáyà tìpáyà, wọ́n máa ń kírun wọn tìbẹ̀rù tìbẹ̀rù, wọ́n dúró níwájú Ọlọ́run ọba sàn án nínú òru wọn, wọn kì í ro nǹkan kan mọ́ nípa ọ̀rọ̀ ayé. Bí wọ́n bá dúró wájú Ọlọ́run, wọ́n sì dúró sàn án, wọ́n fi máa ń kírun. Ọlọ́run ò dúró ń bẹ̀. Ọlọ́run ní nínú àwọn tí wọ́n ní ipò nínú àlìjẹ́nà tó ṣe pé bí wọ́n bá wọ àlìjẹ́nà tán, alfirdausu náà ní ipò tiwọn nínú àlìjẹ́nà. Àwọn àkọ́kọ́ nínú wọn, àwọn náà làwọn tó ṣe pé bí wọ́n bá dúró lérí ìrun, wọn máa ń dúró tán ni. Wọ́n dúró tìbẹ̀rù tìbẹ̀rù, wọ́n ju gbogbo ara wọn lẹ̀ fọ́lọ́hun, wọ́n ju gbogbo ẹ̀mí wọn lẹ̀ fọ́lọ́hun. Wọ́n ní máa ro nǹkan míì mọ́ lẹ́yìn ìgbà tí wọ́n bá lẹ́yìn nígbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ìrun kíkí. Walladhina hum anil lagwi mu'ridun. Àwọn ẹni ìkejì, àwọn náà làwọn tó ṣe pé alágùwù, ìsọkísọ, ìwíkúwìí, kéèyàn máa fi ẹnu tọ́lọ́wọ́n bá dá fún wa, ahọ́n tọ́lọ́wọ́n bá dá fún wa nì, ká fi máa wíwíkúwìí, ká fi máa sọ̀sọkísọ. Gbogbo ọ̀nà tí ìsọkísọ lè sọra rẹ̀ dà, ìbáà jẹ́rọ́ pípa ni, ìbáà jófófó ṣíṣe, ìbáà jábòsí ṣíṣe, ìbáà jẹ́ orin burúkú kíkọ, àti bẹ́ẹ̀ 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 lọ. Múrìdúnà, àwọn máa ń gúnrí sáwọn nǹkan bẹ́ẹ̀ ni. Ẹ ní gbọ́ ìsọkísọ lẹ́nu wọn, ẹ ní gbọ́ ọ̀rọ̀kọ́rọ̀ lẹ́nu wọn. La ilaha illallah. Ọlọ́run kó bá ń ṣe dáadáa fún àfáà mi Jalilun ibn Jalil. Àfáà ni máa ń sọ fún wa pé gbogbo ọ̀rọ̀ tí ó bá ní tún nǹkan ṣe, kódà bọ́rọ̀ ni ó bá ní ba nǹkan jẹ́, ẹ gbọ́dọ̀ sọ. Ọ̀rọ̀ tí ó bá ní tún nǹkan ṣe, kódà bọ́rọ̀ ni bí ó bá ní ba nǹkan jẹ́, ẹ má sọ ọ́. Kí ló fẹ́ sọ ọ́ fún? Jama, àwọn tí wọ́n ní ipò nínú àlìjẹ́nnà, àwọn tó ṣe pé Ọlọ́run ó fi Firdaus, Ọlọ́run ó fi san wọ́n lẹ́san nínú àlìjẹ́nnà, àwọn làwọn tó ṣe pé wọ́n kì í sọ ìsọkísọ, wọn kì í sọ ìsọkísọ, wọ́n máa ń jìnnà sí ìsọkísọ, wọn kì í fa hán wọn, wọn kì í fẹnu wọn, wọn kì í fi wíwíkúwìí. Bí wọ́n bá sọ̀rọ̀, ẹ rí i pé òdodo ni wọ́n sọ, wọn kì í gbúrọ́. Bí wọ́n bá sọ̀rọ̀, ẹ rí i pé ọ̀rọ̀ tí ó tún nǹkan ṣe ni wọ́n ń sọ, wọn kì í fọ̀rọ̀ fi da nǹkan rú. Walladhina hum lizzakati fa'ilun. Nínú àwọn tí wọ́n tún ní ipò nínú àlìjẹ́nnà, àwọn tó ṣe pé bí wọ́n bá wà àlìjẹ́nnà tán, wọn kàn ní wà àlìjẹ́nnà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n wà àlìjẹ́nnà, kódà àlìjẹ́nnà tó ga jù alfirdaus Náà ni wọ́n wọ̀ nínú wọn. Ọlọ́run Ọba ní alladhina hum lizakati fa'ilun, àwọn tó ṣe pé wọ́n máa ń yọ zaka nínú owó wọn. Jama, àwọn tó ṣe pé wọ́n máa ń yọ zaka nínú owó wọn. Zaka yíyàn ń bẹ nínú nǹkan tí máa ń mú ní wà lìjánná, ń bẹ nínú nǹkan tó ṣe pé ń máa ń jẹ́ kí èèyàn ó ní ipò tó tọ́ níwájú Ọlọ́run nínú àlìjánná. Zaka yíyàn, jama, ẹni tó yan zaka, ó yọ ẹ̀tọ́ Ọlọ́run kúrò nínú dúkìá rẹ̀ ni. Ẹni tó gbé zaka fún ẹ, ètò Ọlọ́run Ọba ni pé ẹni ìní ni ó gba zaka. Lẹ́yìn ìgbà tó ọba ti wá gbé e fún tó ti gbà á, mọ́ wá dúró ní dúró pé kó máa wá dúpẹ́ lọ́dọ̀ rẹ̀, mọ́ dúró ní dúró pé kó máa wá dúpẹ́ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run Ọba fi ń yé wa nínú Àlùkùránì pé àwọn tí wọ́n jogún àlìjánná, kódà tí wọ́n bá wọ àlìjánná tán, Alfirdaus, àlìjánná tó ga jù, ipò tó ga jù nínú àlìjánná náà ni ó jẹ́ tiwọn. Ọlọ́run Ọba ní walladhina hum lizakati fa'ilun, àwọn tí wọ́n máa ń yọ zaka, wọ́n máa ń fi zaka fi fọ dúkìá wọn, wọ́n fi máa ń fọ ọ́ mọ́. Jàmá, wọ́n jẹ́ èèyàn kẹta. Alákọ̀ọ́kọ́ náà làwọn tí wọ́n ń kí irun, wọ́n ń kí irun ní pẹ̀lú ìpáyà Ọlọ́run. Ẹlẹ́kejì, àwọn tó ṣe pé wọn kì í sọ̀sọ́kísọ. Ẹlẹ́kẹta, àwọn tó ṣe pé nínú dúkìá tọ́lọ́run bá gbé fún wọn, wọ́n máa ń yan zaka, wọ́n máa ń fọ dúkìá ni wọ́n máa ń fọ ọ́ mọ́ pẹ̀lú zaka. Ẹlẹ́kẹrin, walladhina hum li furujihim hafizun, àwọn tó ṣe pé a gbàpamọ́ tọ́lọ́run bá gbé sọ́dọ̀ wọn ni wọ́n máa ń mójútó. Allahu akbar. Walladhina hum li furujihim, abẹ́ wọn, wọn kì í jẹ́ kí nǹkan kí nǹkan ó wọbẹ̀. Abẹ́ wọn, wọn kì í fi sínú nǹkan kí nǹkan. Walladhina hum li furujihim hafizun, wọ́n máa ń mójútó, wọ́n mójútó abẹ́ wọn. Ẹni tó nẹ́tọ̀ rẹ̀ ní máa ń débẹ̀, ẹni tí ò nẹ́tọ̀ rẹ̀ wọn kì í jẹ́ kó débẹ̀. Jama, walladhina hum li furujihim hafizun, abẹ́ wọn ni wọn kì í tì í bọnú nǹkan tí ò dáa, wọn kì í tì í bọnú tí kì í ṣẹ̀tọ́ wọn. Jama, walladhina hum li furujihim hafizun, wọ́n máa ń mójútó, wọ́n máa ń mójútó, wọ́n mójútó abẹ́ wọn, wọn kì í pín ní pínkùpì, wọ́n mójútó abẹ́ wọn. Wọ́n jìnnà sí ṣìnà, wọ́n jìnnà sí ìwà bàná. Àṣé nínú nǹkan tó lè mú ni wàlìjánà, tó ṣe pé tó bá wà àlìjánà tán, ó tún nípò níwájú Ọlọ́run nínú àlìjánà ni náà ni ìjìnà sí ṣìnà yányányá. La ilaha illallah. Illa ala azwajihim aw ma malakat aymanuhum. Ká jìnnà sí ṣìnà. Ṣùgbọ́n Ọlọ́run Ọba wa ní tó wọ́n mójútó abẹ́ wọn, abẹ́ wọn ni lẹ́yìn àwọn ìyàwó wọn àbí lẹ́yìn àwọn ọkọ wọn, wọn kì í fa abẹ́ wọn bẹ́ẹ̀ nìkan kan ṣeré mọ́. Jàmáà, ìyàwó ni mùsùlùmí máa ń fẹ́ o, mùsùlùmí kì í ṣe ṣìnà. Ọkọ ni mùsùlùmí máa ń ní, mùsùlùmí kì í ṣe ṣìnà. Jàmáà, ó dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àṣé nínú nǹkan tó lè mú ni wàlìjánà tí èèyàn ó tún ní ipò nínú àlìjánà, òun ni kí èèyàn ó jìnnà sí ṣìnà yányányá. Jàmáà, nínú àwọn nǹkan tó tún lè mú ni wàlìjánà, lẹ́yìn ìgbà tó bá dá àlìjánà tán, ó tún wá rí ipò ńlá nínú àlìjánà, Alfirdaus, ó rí nínú àlìjánà, ó dépò ní tó bá wọnú àlìjánà. Ọlọ́run Ọba ní walladhina hum li amanatihim wa ahdihim ra'un. Àwọn nǹkan ńláńlá méjì lọ́lọ́run Ọba gbé sínú àyà yìí, al-amana wal-ahd. Ọlọ́run Ọba ní àwọn tó ṣe pé nígbà tí wọ́n bá ṣe Nígbà tá a bá gbé gbàgbà pamọ́ sí wọn lọ́dọ̀, nígbà tá a bá gbé àmánà kan sí wọn lọ́dọ̀, wọ́n máa ń tọ́jú àmánà ni. Tí wọ́n bá sì ṣàdéhùn fáwọn èèyàn, wọ́n tún máa ń mú àdéhùn ni wọ́n máa ń mú ṣẹ. Àṣé nínú nǹkan tó lè mú ní wàlìjánà, tó bá dá àlìjánà tí ò tún ní tó tún ní ipò nínú àlìjánà ni ipò alfirdaus nínú àlìjánà. Ọlọ́run ọba ní walladhina hum li amanatihim, gbàpamọ́ àmánà tẹ́ gbé sọ́dọ̀ wọn, àwọn nǹkan ìgbàpamọ́ tẹ́ gbé sọ́dọ̀ wọn, wọ́n mójútó. Gbogbo ìgbà tẹ́ bá nídìí nǹkan yín, tẹ́ bá dọ́dọ̀ wọn, wọ́n dá a padà fún yín. Kàbí àdéhùn kan ni wọ́n ṣe fún yín ni, tó bá dìgbà báyìí fún ẹ ní nǹkan báyìí, wá lọ́la kó wá gba nǹkan báyìí, rọ̀ọ̀húnà. Nígbà tẹ́ ẹ bá débẹ̀ níjọ́ tí wọ́n dá fún yín ní ihun tí wọ́n ní wọ́n fún yín, wọ́n sì mú lé yín lọ́wọ́. Alukurani ní àwọn ẹni ní wọ́n ní ipò nínú àlìjẹ́nà. La ilaha illallah. Jama, Ọlọ́run ọba tó wá fi ń yé wa pé walladhina hum ala salawatihim yuhafizun. A rí pé ọ̀rọ̀ ọ̀run ní súra yìí fi bẹ̀rẹ̀. Ìgbà tó tún dérí àyà yìí, Ọlọ́run tún padà sérí ọ̀rọ̀ ọ̀run. Ọlọ́run ní walladhina hum ala salawatihim yuhafizuna. Àwọn tí wọ́n wọ àlìjẹ́nà, bí wọ́n bá wọ àlìjẹ́nà tán, kódà wọ́n ní ipò nínú àlìjẹ́nà. Ọlọ́run ọba ní alladhina hum ala salawatihim yuhafizun, àwọn tó ṣe pé wọ́n máa ń mójútó ìrun, wọ́n máa ń mójútó ìrun, wọ́n mójútó àkókò òrun. Ah, Allahu akbar. Gbogbo ọ̀nà tí ìrun lè gbà wá, gbogbo ẹ̀ náà ni àyà yìí bá ń ṣàlàyé fún wa. Alákọ̀ọ́kọ́, nígbà tó àwọn tó ṣe pé nígbà tí wọ́n bá fẹ́ kírun, wọ́n máa ń kírun tìpáyà tìpáyà. Elékejì, àwọn tó ṣe pé wọ́n máa ń mójútó àkókò òrun, wọ́n mójútó àsìkò òrun, wọ́n mójútó ìrun kíkí. Ọlọ́run ní gbogbo àwọn tá a wá kà á nì, ẹni tí ń kírun tìpáyà tìpáyà, ẹni tó jìnnà sí ìsọkísọ, ẹni tó ṣe pé ń yan zàká nínú owó rẹ̀, ẹni tó ṣe pé ó ṣọ́ abẹ́ rẹ̀, kò tí nǹkan tí ó dáa bọnú rẹ̀, kò sì tí bọnú nǹkan tí ó dáa. Ẹni tó ṣe pé nígbà tó bá ṣe àdéhùn, ìmọ̀ ń ṣíkà, tẹ́ ẹ bá gbégbà pamọ́ sọ́dọ̀ rẹ̀, kì í jàǹbá àmánà. Ẹni tó mójútó àkókò oorun. Ànábì ní gbogbo àwọn àní, Alukurani ní gbogbo àwọn àní, ulaika humul warisuna, àwọn àní ni wọ́n ó jogún. Ogún kí ni wọ́n fẹ́ wá jẹ́ o? Alladhina yarithuna alfirdaus hum fiha khalidun. Àwọn àní ni wọ́n ó jogún alfirdaus, àlìjánà tó gajù nínú gbogbo àlìjánà, ipò tó gajù nínú gbogbo ipò nínú àlìjánà. Ọlọ́run ní àwọn tá a kà á ní, àwọn ni wọ́n jogún ipò ní. La ilaha illallah. Wọ́n wá jogún rẹ̀ tán, wọ́n máa gbé bẹ̀ gbére ní, kò sí nǹkan kan tí ó yọ wọ́n jáde ńbẹ̀. Jama, ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Bá a bá fẹ́ ní ipò níwájú Ọlọ́run, àwọn nǹkan tó yẹ ká dúnrín mọ́ ká máa ṣe, àwọn náà àwọn Al-Qur'ani kàálẹ̀ fún wa rẹpẹtẹ yìí. Bá a bá fẹ́ ní ipò níwájú Ọlọ́run, àwọn nǹkan tó yẹ ká máa ṣe ní tòótọ́ tá a fi ní ipò nínú àlìjánnà, àwọn Al-Qur'ani kàálẹ̀ fún wa rẹpẹtẹ yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì wa ràn wá lọ́wọ́. Kò sí nǹkan tí ń jẹ́ nǹkan dáadáa kan láyé àyàfi ká Ànábì tọ́ka rẹ̀ pé ọ̀nà ní o, ẹ gbàbẹ̀. Gbogbo nǹkan tó bá wá jẹ́ nǹkan aburú láyé, Ànábì ó tún kìlọ̀ fún wa, ìgbẹ́ ní o, ẹ jìnnà sí i. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì wa ràn wá lọ́wọ́ pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan. Ànábì tọ́ka àwọn nǹkan kan fún wa tó ṣe pé bí èèyàn bá ti ń ṣàwọn nǹkan yìí, ẹni ní yóò ní ipò tó ga lọ́dọ̀ Ọlọ́run nínú àlìjẹ́nà. Níjọ́ kan, Ànábì pẹ̀lú àwọn sàhábà wọ́n bẹ́ ń jòkó. Ànábì wa ní ala adullukum Ala ma yamhu Allahu bihi al-khataya wa yarfa'u bihi darajat? Qalu bala ya Rasulallah. Ha, ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ jẹ́ kí n júwe àwọn nǹkan kan fún yín, àwọn nǹkan tó ṣe pé yamhu Allahu bihi al-khataya, àwọn nǹkan tó ṣe pé Ọlọ́run máa ń fi pa ẹ̀ṣẹ̀ rẹ́, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wúwúwú, àwọn nǹkan tọ́lọ́run bá fi máa ń pa rẹ́, wa yarfa'u bihi ad-darajat, àwọn nǹkan tó ṣe pé Ọlọ́run fi máa ń jẹ́ kí èèyàn ó ní ipò lọ́dọ̀ rẹ̀, téèyàn máa wá ga nípò lọ́dọ̀ Ọlọ́run. La ilaha illallah. Àwọn sàhábà wọ́n ní ìwọ òjíṣẹ́ Ọlọ́run, dákun tètè sọ fún wa, a ní ìdí rẹ̀, ọyà àmọ́. Anábì wa bẹ̀rẹ̀ sí kà, anábì ka àwọn nǹkan mélòó kan fún wọn. Gbogbo àwọn nǹkan tánábì kà yìí, à bá a bá wò ó, àwọn nǹkan tí ò jìnnà sí wa ni, àwọn nǹkan tó ṣe pé kò sẹ́ni tí ò lè ṣe nínú wa. Ṣùgbọ́n aṣ-ṣaitan, ẹni ẹ̀kọ́, ẹni ègbé nì, yóò wá sọ ọ́ di nǹkan tó wúwo lọ́kàn wa. Ọlọ́run kó ṣàánú wa. Ànábì ní àkọ́kọ́ nínú nǹkan tí máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́, nínú nǹkan tí máa ń jẹ́ kéèyàn ó ní ipò níwájú Ọlọ́run, isbagul wudu ala al-makarih, isbagul wudu ala al-makarih. Nǹkan ẹlẹ́kejì, kathratul huta ila al-masajid. Nǹkan ẹlẹ́kẹta, intizaru salati ba'da salati. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tánàbí kànú ni. Béèyàn bá ti ní àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ní lọ́dọ̀, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀ẹ̀pẹ́ Ọlọ́run ó máa parẹ́. Béèyàn bá ti ní àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ní lọ́dọ̀, béèyàn bá wọ àlìjẹ́nà tán, èyàn ó tún nípò nínú àlìjẹ́nà. Alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan ní isbagul wudu alal makarih, ay ittimamul wudu, kéèyàn ó ṣe àlùwàlá, kéèyàn wá ṣe dáadáa. Àlùwàlá, kéèyàn ṣàlùwàlá kó ṣe dáadáa, ṣe àlùwàlá gẹ́gẹ́ bí súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí súnà ṣe làálẹ̀ fún wa. Àlùwàlá ṣíṣe, bí èèyàn bá ṣe dáadáa gẹ́gẹ́ bí súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe làálẹ̀ fún wa ní a ìbẹ́nu nǹkan tí máa ń pa ẹ̀ṣẹ̀ rẹ́, ìbẹ́nu nǹkan tó ṣe pé ìmá ń múni nípò níwájú Ọlọ́run. Agaiga bọ́bá wá ṣe pé àwọn àsìkò tó ṣe pé àlùwàlá ṣíṣe le, tó bá tún wá ń ṣàlùwàlá láwọn àsìkò ni, la ilaha illallah, ọmọ gba ipò lọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí àwọn àsìkò ọyẹ́, àsìkò ọyẹ́ tọ́yẹ́ mú gbangbangbang, lásìkò tọ́yẹ́ mú gbangbangbang, tí gbogbo ara ti tútù, kó wá gbé omi kó ṣàlùwàlá lásìkò ni. Àwọn àfáà fi yé wa, kàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì fi yé wa pé ẹni yòówù tó bá ṣe àlùwàlá tó ṣe dáadáa, tó fi àlùwàlá rẹ̀ fi tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kódà kó tún wá jẹ́ àsìkò tí àlùwàlá ṣíṣe lé gẹ́gẹ́ bí inú ọyẹ́, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì fi yé wa pé ẹni nì àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ pẹ́pẹ̀ẹ̀pẹ́ Ọlọ́run ó pa rẹ̀ fún. Bákan náà, Ọlọ́run ọba ó tún fún ní ipò tó tóbi, ipò tó ga nínú àlìjẹ́nà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì fi yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ tó dájú kan pé la yuhafizu ala wudu'in illa mu'min. Ẹ̀ní rẹ̀ nìkan tí ó máa mójútó àlùwàlá, ẹ̀ní rẹ̀ nìkan tí ó máa bẹ nínú, tí ó máa fẹ́ pé kóun máa wà nínú ìmọ́tótó ní gbogbo ìgbà, illa mu'minun, àyàfi mùmìnì. Àwọn mùmìnì, àwọn ni wọ́n máa ń mójútó àlùwàlá, yóò máa fẹ́ máa wà nínú àlùwàlá ní gbogbo ìgbà. Ànábì ní tẹ́ bá ti rẹ́ nìkan tí ń mójútó àlùwàlá ṣíṣe ní gbogbo ìgbà, yóò ṣe àlùwàlá ni yóò ṣe dáadáa, kálùwàlá kan tó já yóò tún ti gbìyànjú lẹ́ẹ̀kan náà, yóò tún tún ṣe. Ànábì ní tẹ́ bá ti ń fura nǹkan bẹ́ẹ̀ sára ẹnìkan, ẹ máa gbà pé mùmìnì náà lẹ́ni yìí. Jama, nǹkan ẹlẹ́kejì, kasratul khuta ilal masajid.
Kéèyàn máa wá rìn, kó máa rin ẹsẹ̀ kó fi máa lọ mọ́sálásí. Gbogbo ìgbésẹ̀ rẹ lọ́kọ̀ọ̀kan, ìgbésẹ̀ rẹ lọ́kọ̀ọ̀kan tó ń gbé tó fi ń lọ mọ́sálásí nì, pẹ̀ṣẹ̀ rẹ ni. Lẹ́yìn pó jẹ́ pẹ̀ṣẹ̀ rẹ, yóò tún jẹ́ kó o ní àgbéga, kó o ní ipò níwájú Ọlọ́run nínú àlìjẹ́nà. Jama, ẹ wo àwọn nǹkan yìí. Àlùwàlá ṣíṣe, mùsùlùmí wo ni ò lè ṣàlùwàlá? Bákan náà, ìmáa gbé ẹsẹ̀ lọ́kọ̀ọ̀kan báyìí fi lọ mọ́sálásí ń bẹ nínú nǹkan tó ṣe pé ń máa ń jẹ́ kí àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ̀ẹ̀pẹ́ tí èèyàn ń gbà ní, Ọlọ́run Ọba máa ń ṣàmójúkò. Bákan náà, èèyàn ó tún wá ní ipò tó tóbi níwájú Ọlọ́run. Jama, nǹkan ẹlẹ́kẹ̀ẹ́ta tó jẹ́ nǹkan tó tóbi, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì fi àwọn nǹkan yìí ó fi ràn wá lọ́wọ́ ni ká lè ní ipò níwájú Ọlọ́run ni. Ànábì ní intizaru salati ba'da salati. Kéèyàn máa wá retí ìrun kan lẹ́yìn ìgbà tá a parí ìrun kan, kó tún máa retí omi. La ilaha illallah. A parí ìrun àyílà, ó wá ń retí pé alásàrí náà kó tètè lọ, kásìkò náà tètè tó ká kírun alásàrí. Ìrun kan tán, ó tún ń retí òmíì lẹ́ẹ̀kan náà. Ànábì ní mímáa retí ìrun tí ń bọ̀ ní pẹ̀ṣẹ̀rẹ́ ni. Kódà ìmọ̀ ń jẹ́ kí èèyàn ní ipò lọ́dọ̀ Ọlọ́run ni. Nígbà tó parí ìrun kan, ó tún wá ń retí pé kí ìrun míì kó tún wá lẹ́ẹ̀kan náà. Ànábì ní ẹni tọ́lọ́run bá bá ṣerú oore nì fún, kó gbà pé àwọn ẹ̀ṣẹ̀ pẹ́pẹ́ẹ̀pẹ́ tí ń bẹ lọ́rùn tòun nì, Ọlọ́run ọba ó ṣàmójúkó rẹ̀. Kó sì gbà pé bọ́lọ́run bá ní kó wọn wọ àlìjẹ́nnà, àlìjẹ́nnà tó ga, ipò tó ga nínú àlìjẹ́nnà náà lòun ó gbé. Jàmá, àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tánàbí fi ṣe wá láǹfààní yìí. Alákọ̀ọ́kọ́ náà làlùwàlá ṣíṣe, kéèyàn ṣàlùwàlá kó ṣe dáadáa, àgàìgà láwọn àsìkò tálùwàlá ṣíṣe lé. Ẹlẹ́kejì, kéèyàn máa gbé ẹsẹ̀ kọ̀ọ̀kan tí èèyàn ń gbé báyìí tí èèyàn fi ń lọ mọ́sálásí fi lọ kírun. Ànábì ní pẹ̀ṣẹ̀rẹ́ ni, kódà ìmọ̀ ń jẹ́ kí èèyàn ní ipò níwájú Ọlọ́run. Ẹlẹ́kẹ̀ẹ́ta ni pé ìmáa retí ìrun míì lẹ́yìn ìgbà tó ti parí ìrun kan, Ànábì ní pẹ̀ṣẹ̀rẹ́ ni, kódà ìmọ̀ ń mú ní rí ipò tó ga níwájú Ọlọ́run Ọba ni. Kọ́lọ́run Ọba kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kó gbàdúrà wa, Ọlọ́run abẹ́ ni. Àlìjánná, Ọlọ́run dákun má ṣe fi sẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san. Ọlọ́run dákun ṣe wá lọ́mọ àlìjánná. Bá a bá wá wọnú àlìjánná tán, Ọlọ́run o, ipò tó ga nínú àlìjánná, èyí ni Alfirdaus, Ọlọ́run dákun má ṣe ìjogún rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run ṣe wá lọ́mọ àlìjánná. Bá a bá wà àlìjánná, Ọlọ́run ṣe wá lọ́mọ àlìjánnátul Firdaus. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.